Òun náà ni à ń sì ń yanjú lọ́nà. Èyí náà ni àkọ́kọ́ mọ̀hádọ́rà tí a máa ṣe ní ààyè wa lẹ́nu ìgbà tí mo ti dé. Èyí tí alábàgbà wa ní ààyè láti pé kí a sọ. Àkọ́kọ́ náà, kò sí ẹnìkan tí ń bú sàhábà àbí tí ń fi àbùkù kan sàhábà tí ò ní jẹ́ kèfèrí. Kò sí. Kèfèrí lẹni tó bá ń bú sàhábà àbẹ́ni tí ó ń fi àbùkù kan sàhábà. Kò bá sẹ́nìkan ṣoṣo nínú wọn ni tó ti kèfèrí ló ń tọ̀ ń yẹ. Èyí tí wọ́n ya lẹ́nu náà ni pé ẹ̀rí wà fún wa ibi kèfèrí lẹni tí ń bú sàhábà àbẹ́nìkan nù wọn, àbẹ́ni tí ń fàbùkù kan sàhábà àbẹ́nìkan nù wọn. Gbogbo àwọn ọmọ mọ̀mọ́ yẹ̀hùn náà àtọ̀gá àwọn àtàwọn ọmọọṣẹ́ ẹni tó bú sọ̀hábà yìí, Habibu Adam Abdullahi lórí kò ṣẹ̀ṣẹ̀ máa bú sọ̀hábà ní ìtẹ́ ẹ̀mọ́yẹ ọdún náà. Kí náà wá dé tó fi wá dọdún yìí ní gbogbo yín ti wá ya wèrè tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá dìde ẹ̀sùn tẹ́lẹ̀ ni ṣé ẹ̀sùn ni pọ́lítíìsì ni wọ́n ń ṣe, kò kàn wọ́n. Pọ́lítíìsì ni wọ́n ń ṣe, kéde pé wọ́n fẹ́ takò. Pọ́lítíìsì ni wọ́n ń ṣe. Wàá ńlá tí kì í bá ṣe pọ́lítíìsì sábìbù ṣẹ̀ṣẹ̀ ń bú sọ̀hábà níní. Láti gbà wo lágbà tó ti dé níbo lẹ sùn sí? Gbogbo yín mo sọ fún yín, bó lẹ sùn sí. Ẹ̀ka tí ń ṣe wọ́n ń pe kíní kan ní fíkì wòlé wá kẹ̀ báwùjọ bá ṣe rí láàmú yí lọ́tàn. Gbàtàn ṣe rí i pé àtàsínwín àti wèrè gbogbo wọn náà ń ta kò ń bi èyí òun ló jẹ́ kí gbogbo wọn ó jáde wá ilé àkọsẹ́ni tó sọ̀rọ̀. Wọ́n tó tún wá rí i pé Habibu ti da fírí. Wà ilá ṣé ṣẹ̀ṣẹ̀ ń bú sọ̀hábà ni? Òpùrọ́ ni yín wàláì. Ẹ ní kankan ṣe inú ẹ̀sìn gbogbo yín mo sọ. Ó bú Abu Hurairah náà, ó bú Aisha radiyallahu anha, ó bú àìmọye ní bú. Ẹlẹ́ẹ̀kejì, ṣé búbú sọ̀hábà nìkan ló yọ ní kó onú ẹ̀sìn ni? Ó kọ̀ǹdẹ́mù Àdìsá nẹ́bí. Àṣàárì ni Súfì ni gbogbo ẹ̀ ní ó wà ń bẹ̀. Ẹ̀ ń tara yín nìyẹn náà. Ẹ̀ ń tara yín, ẹ̀ kàn wá ń pariwo torí ariwo sí tẹ́ ẹ pa náà. Ta lẹni tó pè ní kèfèrí nù yín? Wàláyé ẹ̀ ṣe ìṣirò tẹ́ ẹ bá kú lórí dídì tẹ́ ẹ bá kì í yẹ. Ta lẹni tó pè ní kèfèrí nù yín? Kò sí. Èyí tó rọrùn láti ṣe ẹ̀ ṣe. Gbogbo àwọn àfa sálàfù ni wọ́n gbà pé ẹni tí ń bú sàhábà kèfèrí ni. Wọ́n gbà pé zindiku ni. Gbogbo àfa sálàfù lẹ́yìn ìgbà tó lẹ́rìí inú kìtàbù wa sunnata. Ẹ wá fi yẹn lẹ̀ pé kò sẹ́nìkan tó pè ń kèfèrí òun. Ìgbà tí ó wàá yá èyí fọ́lú ìwó òun bá ní ọ̀yá gbogbo yẹn máa ṣépè fún un. Oníkà máa ṣépè fún un. Kò dárúkọ rẹ̀ o, kò dárúkọ rẹ̀ náà. Tani ká máa ṣépè fún òfurufú? Ṣé dáwà náà lè yóò? Tóun dẹ̀ ń bú sàhábà pẹ̀lú confidence. Ẹ ń tara yín ni o, ẹ ṣèṣirò gbogbo ohun tẹ́ ẹ ṣe ń. Ṣé ibo ni ẹ̀rí wà ipe yẹn máa ń ṣépè fún yàn? Èyí tó yẹ kẹ́ ẹ ṣe tó lẹ́rìí ẹ ṣe ẹ lè pè ń kèfèrí náà pé ó bú sàhábà náà. Bẹ́ẹ̀ ni pé ẹ ṣépè fún níbo lẹ́rí ẹ wà? Kèfèrí ni lóòótọ́. Mi ò ṣe iyèméjì nípa yẹn, bẹ́ẹ̀ tí kò tọ́ láti ṣépè fún kèfèrí ẹyọ kan ṣoṣo. Al-mu'ayyan kò tọ́ nínú ṣẹ̀ríà, kò tọ́. Ọtún wá pa á láṣẹ gbogbo yín ó yá máa ṣépè fún. Wọ́n máa ṣépè fún bò. Kéèkú náà bó ṣe wà yẹn ó lè túbà, àyíbù lè túbà tó bá pọ̀ wà nínú kọ́dọ̀ àrò ẹ̀ wípé yóò ṣe Islam, ó lè túbà náà.
Òun ní bí ń jẹ́ sí pé kẹ́ ẹ ṣépè fún kèfèrí kan ṣoṣo tó bá wà kó tọ́. Ẹ lè ṣépè fún wọn ní umum lápapọ̀. Bẹ́ẹ̀ náà lọ gbọ́dọ̀ pépè fún mùsùlùmí ẹyọ kan tó bá tọ́ dárúkọ rẹ̀ kò tọ́. Kí ni ó dé tẹ́ máa ṣe nǹkan pẹ̀lú politics? Wọ́n lọ mú àwọn hadisi wá, àwọn hadisi dọ̀ífù ń lọ mú wá. Ẹ dákun, kí ni wàá sì yá ẹni mọ hadisi wo ni wọ́n ń pera rẹ̀? Wọ́n tó mọ̀ pé hadisi tó mú wá dọ̀ífù ni mùsàlù ni olódò yóò ṣe é sì. Ẹ dákun, kí ni ọmọ hadisi yẹn? Ẹlẹ́ẹ̀kejì jẹ́ bó tẹ̀ jẹ́ pé ọba tún gbà pé Hasan gan ọ̀ tún mọ̀ túmọ̀ rẹ̀ sáàfà nìwọ̀n. Ọmọ túmọ̀ rẹ̀ àwálán, ọmọ kankan nípa rẹ̀ èjì. Ẹ̀ kàn wá ń ṣe bó ṣe wí yín. Ẹ wá nígbà náà kọ́ ẹ máa ṣe pé ẹ máa ṣe pé èmi ò bìjà àbíbo. Òun náà máa pé èmi bìjà wọn o, ó máa pé mi bìjà o. Ọ̀tá lèmi rẹ̀ kò sí tó kàn án pẹ̀lú títí. Àmọ́ tó bá ti lẹ́rìí òun ló Kẹ̀mí. Tó bá ti lẹ́rìí tó bá yé pé bá tọ́ sí ní ti ṣépè fún látijọ́ yìí. Látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí rọ́dà yìí máa fi èpè fún ni. Èèyàn lè ṣépè fún náà, ẹ lè ṣépè fúnru rẹ̀ náà. Èmi ò tiẹ̀ wá mọ pọ́blẹ́mù yìí gan bizarre. Ọ̀rà Habib nísìnyí òkè màá yẹ kíní kan fún yín. Gbogbo tí wọ́n fẹ́ pe Habib yìí ní tẹ́ ẹ bá pè ó fara mọ́ fúnra rẹ̀ ni. Tẹ́ bá ní Mùtázílà ni, Mùtázílà ni, wàláì inú Habib ó dùn. Kò ní ìtakò pé Mùtázílà ni Habib, kò sí tó kàn. Bẹ́ẹ̀ bá ní àkìlàníyò ni yóò gbà wọlé. Bẹ́ẹ̀ bá ní fìlọ́sọ́fà ni yóò gbà wọlé. Tẹ́ bá ní mọ̀sítẹ́ṣirìkù ni yóò gbà wọlé. Bẹ́ẹ̀ bá ní àṣàárì ni á gbà wọlé. Torí pọ́blẹ́mù tó ní àwọn tí ń ka tírà wọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì kèfèrí, àwọn ní Jamaluddin Al-Afghani Ar-Rafidi Al-Irani. Ṣe Jamaluddin Al-Afghani ó láìpẹ́ gan, ọmọ Iran ni, Shia wa ni. Àwọn tí ń ka tírà wọn ni mo ń sọ fún yín yẹ o. Muhammad Abudu Misri, ọmọ Masari lè yẹ, ó láìpẹ́ gan. Mahmudu Shaltut ó láìpẹ́ gan. Toa Hussein, Ahmad Amin, Abu Rayya, Muhammad Ghazali, àwọn sẹ̀sán rẹ̀ nìyẹn. Sẹ́wọ́n àwọn eléyìí àkìlàní yóò ní wọn, àkìlàní yóò ní wọn. Etí làákàyè wọn bá ti pè lápèkọ fún wọn, òun náà ń ṣe. Wọ́n lè tako Quran, wọ́n lè tako hadith, wọ́n lè tako aya, wọ́n lè ta ìtàwọn kan gbéra, wọ́n gbà pé Quran yẹn bí literature yìí lọ́dọ̀ wọn. Àwọn eléyìí ní tó ṣẹlẹ̀ lóbi jẹ́ pé ńgbà míì yóò sọ̀rọ̀ tí ó sọpọ́tì ṣíà, nígbà míì yóò sọpọ́tì tí ó sọ̀rọ̀ sufi, yóò sọ̀rọ̀ yóò máa mú èyí tí ó bá ti bá tílàkàyè rẹ̀ bá ti pè fún un, èyí tí ò yé àwọn èèyàn nìyẹn. Gbogbo tí àti mo kà yìí, gbogbo ọ̀rọ̀ tí ń sọ ẹ bá ń bẹ̀. Àwọn ẹni tí mo sì kà yìí ẹnìkan náà ní ṣíà rẹ̀ hàn jù, òun náà ní Jamaluddin Al-Afghani, òun nìkan ní gbogbo àyókù ẹ lè pọ́n ṣíà, wọ́n dẹ̀ mọ́ bú sàbà. So ọ̀tọ̀ ní àkídà. Gbogbo ẹni bá ti ń bú sàhábà náà, kábà pé ń ṣíà lọ́nà ibẹ̀ yẹn kò sí láì fi gbé ń bú sàhábà àbí fàbùkù sàhábà. Àmọ́ ká ní ṣíà nínú fẹ́rẹ́kọ́tù ṣíà, àbí ìbò ṣe ṣíà ni mo tún tẹnu mọ́ fún yín, kì í ṣe ṣíà, ẹ ṣe mistake, kì í ṣe ṣíà ni. Ẹ lọ kọ́ àkídà kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Ẹ má máa sọ̀rọ̀ bí àwọn amatu nurse táwọn kan ronú lásán. Ẹ̀kọ́ ni mo fi ń sọ fún yín pé tẹ bá mọ̀ pé ẹ pé àbíbù ní ṣíà nítorí pé ń sọ̀pọ̀tì ṣíà. Ẹ àwọn tá a pè ṣíà náà pọ̀. Yusuf Qaradawi ó sọ̀pọ̀tì ṣíà gan. Ó gbà pé tàkọ́rùn òbí náà lè súnà jẹ̀mọ́, ẹ má bára yín jà mọ́, ẹja bá ṣíà ṣe. Ìbẹ́nu tíra rẹ̀ téèkú èyí tá láró ń sọ pé yóò change, kò change, irọ́ ló ń pa. Ó wà mí tirẹ̀ Yusuf Qaradawi pépé rí ẹlẹ́gbẹ́ ni. Ẹ bá ti wá mọ̀ pé ẹ mú àbíbù sí ṣíà nítorí pé ń sọpọ́tì ṣíà, ẹ mú náà, ẹ mú Yusuf Qaradawi náà ẹni ṣíà ni.
Muhammadu Ghazali, ibi ara wọn mú kà yìí. Òun náà pèpèsè kú ni pé agbọ̀rọ̀ bá ṣíà ṣe ni. Bàbá Habib Adabdullah ó fẹ́ràn ṣíà débi pé ó fẹ́ràn Khomeini tí e kú ni. Bàbá wa ní Markaz, àwọn rò pé Khomeini súnà ní ni. Ó lẹ́kẹ̀ẹ́ gan ni o. Tí wọ̀kàkúrì ń pa ọ̀rọ̀ òsì ń bọ̀ wá bọ̀. Bí wọ́n á jẹ́ jáde Markaz ni kí wọ́n fẹ́ fi tú mi lórí wọn bẹ́ẹ̀. Bàbá yẹn fẹ́ràn ṣíà gan, ó dẹ̀ fẹ́ràn Khomeini gan, ó fẹ́ràn gbogbo ẹ̀. Kí ni á ní problem tẹ̀ ń fúnra yín? Tó bá pé ìhùn lẹ fẹ́ fi pè lábí pé ń ṣíà, kò tí ì sí problem. Àmọ́ ká ló wọ́n jẹ́ ṣíà nínú fíríkọ́tù ṣíà, irọ́ ni. Àwọn original ṣíà wọn ò ní gba àbíbù sínú ṣíà. Torí ṣíà ní Iran lọ́dọ̀ wọn lọ́hùn níbi àwọn àfa wọn, wọ́n èyí ti súfí. Wọ́n èyí ti súfí gan ni o, kèfèrí náà ń pè wọ́n. Mo fi sọ pé ọmọ àbúrò ọmọ tọ́lá tó wà níbẹ̀ yẹ nǹkan méjì ní ń dààmú ẹ̀ tí fi ń dìbẹ́ǹsì àbíbù inú kóra kò gbà kí dá wọn yé kàn ń gbowó wọn ni. Yé kàn ń gbowó wọn ni, kò yẹ kó fẹ́ràn Habib rárá. Súfí ni náà. Ṣíà yé ti súfí gan tó sálẹ̀ níbi tí àwọn mẹ́mẹ́ pé wọ́n gbọ́dọ̀ bá wọn ṣe. Tó kò máa ti ń ṣe náà. Yàrá pé bàbá àwọn kan alálùbáríkà, alálùbáríkà wo? Ọmọ yẹn ò máa ti ń ṣe, kò máa ti ń ṣe, kò gbọ́, kò máa ti ń ṣe, kàn ń gbowó wọn ní Iran ni. Ó yẹ kán lẹ̀ níbi tó wà gan, àwọn ṣéhù rẹ̀, ó yẹ kán lẹ̀ pé ọ̀n dìbẹ́ǹdì Sufi. Ọmọ tí ò máa ti ń sọ, ó ń dìbẹ́ǹdì Sufi. Yìí kàkí ni wọ́n fún ẹ. Wọ́n yìí fẹ́ rí Sufi lójú ní ṣíà gidi. Kàn ṣe lédèrèdè òsì níbo lẹ tí wàá jọra yín. So ní ẹlẹ́ kìí ṣe bẹ́ẹ̀ yẹn. Torí dìsídìsí àbíbù sì gbà yí pé Abubakar Siddiq ní khalifa lẹ́yìn ànábì. Àbíbù gbà. Kó àlẹ́yìn rẹ̀ ó tún gbà Umaru. Ó tán. Ìpìlẹ̀ wọn ti wó. Wọn à lè gbà sínú ṣíà fún ẹnu kan lásán. Torí kò ní ìpìlẹ̀ àwọn ṣíà àìgbákìídàyé ni. Òun náà sì ń tẹnu mọ́. Kí wọ́n á ní pọ́blẹ́mù? Kò sí pọ́blẹ́mù bí gbogbo nǹkan báyìí náà. Tẹ́ ẹ̀ bá pe àbíbù ń ṣíà, ṣé kèé ṣe kèfèrí ni? Àbí ṣíà nìkan ni kèfèrí lọ́dọ̀ yìí ni? Ṣé dandan kẹ́ ẹ̀ pé ń ṣíà ni? Filọ́sọ́fà ni, sufi ni, mùtázìlì ni, kò sí nǹkan tí ò jẹ́. Mùsẹ́sírìkù ni, àṣàárì ni, ẹ wo àdúrà àwọn tí mo kà yìí náà. Àmọ́ nù àkídà sọ̀híhà làwọn sọ, ilmu àkídà kì í ṣe ṣíà, ìfíríkọ́ ti ṣíà, kì í ṣe ṣíà. Torí pé ibi tí ṣíà jẹ́ ìpìlẹ̀ fún láyé rẹ̀, àbíbò lọ́bẹ̀. Òun náà ni khalifa. Ẹ rí i pé ń tẹnumọ́ mi ní kíláàsì pẹ̀lú Abubakar, òun ò ní kíláàsì pẹ̀lú Umaru. Ẹ rí i pé ń sọ bẹ́ẹ̀ fún yín. Àbíbò ó fi làákàyè wọn ṣeré gan ni. Yóò ṣe tọ́. Ó ń sọ bẹ́ẹ̀ yẹn, ibi tẹ́ ẹ ti lè mú un nìyẹn. Ìyẹn ni ọmọ tọ́lá ti ń bẹ́ kiri yẹn, bí ìbá yìí pé òun ò tẹ̀ máa kí dà sí àrárá, ó kàn jòkó sí ìráyìn gbowó ni. Ó yẹ kó bàdá àbíbù nítorí kẹ́lìmọ̀ sí sọ yẹn. Ẹgbẹ́ òun gba Abubakar ní khalifa. Ó yẹ kó bàdá rẹ̀. Àti máa lo tùkọ́tù fún lókù, tẹ̀kíyà tí ń lò fún lókù. Bẹ́ẹ̀ tí ẹ̀yin dẹ̀ náà fẹ́ sọ̀rọ̀ ńgbẹ́ bẹ́ẹ̀ bá pé mo tí mo máa àbíbù dé, mo fi aláàbúra. Tí àbíbù bá jẹ́ ṣíà kò ní fi pamọ́ fún yín, ó ní àyà tí ò dá. Àbíbù ò ká kankan sí. Wàláì tó bá jẹ́ ṣíà yóò ní ṣíà ni o. Kò sí tẹ́sẹ̀ fún. Mo mọ̀ dáadáa ni. Tó bá jẹ́ ṣíà yóò sọ fún ẹ pé ṣíà ni òpin rẹ̀ kọ́ lánàá òun, kò sí tó kàn. Kò sí tó kàn àbíbù ní gbogbo lédè mu, kò sí ẹ bá pè tó bá pé ṣíà ni yóò sọ pé ṣíà ni òun, kì í ṣe ṣíà. Tó bá tún wá pèrè ṣíà yóò ní yóò àfẹ́ tiẹ̀ ní Markaz, yóò sì àfẹ́ tiẹ̀ ní ọ̀dọ̀ bàbá ẹ̀ tó pé bàbá ẹ̀ rẹ̀ Sufi ni ó hàn sí jù. Sufi ló hàn sí jù. Tí ẹ̀ kàn fúnra yẹn problem ẹ máa wá bò sí tán ṣe o. Gbédédé mẹ́rin àyè o, eléyìí ṣíà ni o, wọn àṣepè fóun pẹ̀lú dìdìrìn.
Tóun fi tiẹ̀ hàn pé ṣíà lòun òye. Ọmọ àtọ́ tì má lé yẹn tó para fílẹ̀ òun bẹ ní Zaria o, Zakzaky o, tó yẹ pé kò fi ṣíà rẹ̀ pamọ́ o, wọn ò ṣépè fún o, wọn à ní ká máa ṣépè fún. Ẹ kàn ń ṣẹ̀sìn rédí rédí táwọn sì fi hàn. Àwọn òríjìnà ṣíà nìyẹn. Ṣébí mi náà mo gbógun ti gbé débi báyìí gbà mọ̀sẹ̀ dé oṣù alálà sí ń gbà yẹn. Ẹ wá ń tara yín, ṣé tíyà nìkan kèfèrí ni? Ẹ àtún lè pè ń kèfèrí. Kàkúrì tẹ lámálẹ̀ oníṣíà mùsùlùmí ni kò tán. Gbàgbọ́n òye kàkúrì wa gbàgbọ́n òye wa gbogbo ẹ politics ni wọ́n ń ṣe fún yín. Èmi kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ àkédà yín yé ni. Gbogbo wọn yìí bú kankan ní problem. Ó ti yé gbogbo àwọn afa sálàfù náà gbà pé ṣíà kèfèrí ni wọ́n. Wọ́n sì gbà pé ẹni tó bá bú sàhábà wà káfíìr, ẹni tó bá bú sàhábà wà káfíìr. Ẹlòmíì ó tiẹ̀ lo zindiku fún ẹ wá fi yẹn lẹ ìpè ló wá kàn. Ẹni ẹ̀yà gbogbo yín ẹ máa ṣépè fún, máa ṣépè fún. Èyí tó wá ya lẹ́nu ní pé àwọn èèyàn ń bẹ ní Ìwó tí ò sí yàtọ̀ láàrin wọn pẹ̀lú àbíbù. Kí ló tó ṣépè fún àwọn eléyìí? Kí ló tó àdìgán máa ṣépè fún? Àwọn ẹ̀sìn kẹ́sìn tẹ̀ ń ṣe rédèrèdè tẹ̀ ń bá nǹkan tó bá wù yín kì í. So èmi kàn fẹ́ ṣe àlàyé fún yín ni o pé ẹ̀yin ẹ máa kẹ́kọ̀ọ́ ní ti yín. Usulu àkídàtu ṣíà gangan òun ni wípé wọ́n ń pe àwọn sọ̀hábà ní kèfèrí lóòótọ́, wọ́n yọ àwọn mẹ́rin kalẹ̀ àbáwọn márùn-ún wọ́n yọ wọ́n kalẹ̀. Ó ní ìsinádò wọ́n àmì tíra àwọn màá mú gbogbo ẹ̀ wá fún yín. Àwọn márùn-ún tán yọ kalẹ̀, wọ́n yọ kalẹ̀ náà. Kí ló dé tán fi pe àwọn kèfèrí, àwọn sàábì yẹn ní kèfèrí? Kí ló dé? Kí ló dé tán fi pe Abubakar ní kèfèrí? Kí ló dé tán fi pe Umaru kèfèrí? Kí ló dé tán fi làánà Abubakar? Kí ló dé tán fi làánà Umaru? Kí ló dé tán fi pe wọ́n kèfèrí? Gbogbo àwọn sàábì yẹn, àwọn yẹn, kí ló dé? Ó yẹ kẹ́ ẹ lọ.